Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me. Don't forget to follow my other channel, History with Arewa, and also for any of your advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Thank you for your love. Thank you for joining me once again today. I really appreciate every single one of you, and I say thank you once again. Let's move on. It's going to be a very quick one about this lady called Wearable. Made a video. I'm going to post the video up right after what I want to say about some customers in the diasporas. You know, she said a lot of things to them and stuff like that. You watch her video so you can understand my submission. Now, what I want to say is that a lot of speakers have come out in talking about her, some criticize her. Well, in a lot of comments that I've read on social media all around her, many people complained about her, that she's rude and her workers are rude and she's this proud, full of herself and stuff like that. But that is not the area that me I want to look at the whole matter from. I'm going to look at it from another perspective. What I want to say is that for real, customers in the diasporas, they need to be given a special preference. I'm going to tell you the reason why I think so. Now, I'm not saying the ones that are buying from you in Nigeria, you shouldn't give them preference, or you should choose the one abroad over the ones in Nigeria. I'm not saying that. I'm not saying that the people abroad have more money than the people buying from you in Nigeria. That's not what I'm saying. Okay, that's not what I'm saying. But there are some things that you look about people buying in the diaspora. For the fact that you have your clothes, you put prices. Yeah, definitely. All of that. Some people don't even know how to read captions. That's another case for another day. But you put your prices, you put your sizes in US and in UK and you know sizes. Definitely you have more customers buying from you from abroad. That's why you would do that. Are you telling us that all those you're dancing for people in Nigeria? No, you are advertising for people abroad. You put your sizes. You even put in dollars, in you know your prices in dollars. So it means that you have customers buying from you from abroad. Now, you maybe the ones in Nigeria will buy more product from you from the ones abroad or not. That one is not even a big deal. But what I want to say is that the people abroad, it is not easy for them to make money. Like buying something, you can buy something. Don't forget that they will still pay for shipping. Do you know how much that they pay for shipping? It's a big money. Owó tó fẹ́ fi ra nǹkan, ó fẹ́ ra nǹkan 1,000 naira, DHL lè fi 50,000 naira gbé débi tó wà. They spend money. Wọ́n ná owó. Tá a bá ṣírò gbogbo owó tó máa ná pẹ̀lú owó shipping, kò easy. Kò kí n ṣe pé bóyá wọ́n ní owó ju àwọn tó wà ní Nàìjíríà lọ àbí bóyá kinní kan rárá. The fact wípé wọ́n tiẹ̀ fẹ́ rà á, because owó shipping lásán kò ń ṣe owó. Èmi máa ń pity wọn gan ni. Bó ti jẹ́ pé mi ò ní ọjà tí wọ́n, mo máa ń pity wọn ni, because kò kí ń ṣe owó kékeré ni wọ́n fi ń gbé ní DHL fi ń gbé ọjà lọ bá wọn lórí àwọn nǹkan tó jẹ́ wípé àwọn nǹkan kéékèèké wọ́n lè ra kó wọ́n lè ra. Ok, o ra aṣọ 50,000, DHL lè fi 100,000 gbé dé America àbí gbé dé Canada. It's a lot of money. They are spending more money when it comes to shipment of whatever they buy from you from Nigeria compared to people buying from you in Nigeria. Many people that are buying from you in Nigeria will even walk into your store to get it, or they buy it and they pay at most in Nigeria, you pay delivery of 2,000 naira. It may be interstate 3,000 naira. Compared to someone that will use a shipping of 50,000 naira or 30,000 naira upward to get it to them. Is that not double or triple money? It's double or triple money. To me, I believe that if you give them preference, it's not too bad. The fact that they are even patronizing you, or even for the fact that abroad people are patronizing any seller or vendor in Nigeria, it's, I mean, it's a lot. It is a lot. It's not as if they have more money than you. Ẹlòmíì wà Nàìjíríà tó lówó lọ́wọ́ ju ẹni tó wà l'abroad gan lọ. So ìyẹn kọ́ là ń sọ. Ẹlòmíì wà ní Nàìjíríà tó jẹ́ wípé tó ní owó lọ́wọ́ ju ẹni tó wà ní abroad for 100 years gan lọ. Ẹlòmíì ti wà l'abroad for 50 years tí ò ní kankan tó fẹ́ fi show for it. Meanwhile, ẹlòmíì wà location náà tó jẹ́ pé ó ń do more fine gan ju àwọn tó wà l'abroad lọ.
But àwọn nǹkan kan, for them to even say, "Oh, jẹ́ n patronize there," nǹkan láti ilé, owó tó fẹ́ fi gbé débẹ̀ góyè kó máa ro wọ́n lójú bọ́, wọn kì í mind, wọ́n sì ń patronize náà ni. So tá a bá tí wọ́n bá tí seller tó bá wà ní Nàìjíríà tó bá fún wọn ní preference náà, kò tí ì pọ̀ jù. It is not easy. It is not how they make their money is not that easy. Nínú oòrùn, nínú òjò, nínú snow, kò easy. Owó tó máa fi ń ṣe shipment gan, triple nǹkan tó fẹ́ rà lọ́wọ́ ẹ̀ gan ni, tí ò ń ṣòwò kékeré, tí kò kí ń ṣe owó kékeré. Wọ́n lè máa dààmú, wọ́n lè máa fún ẹ ní wàhálà lórí phone. Customers are always right. Wọ́n lè máa dààmú ẹ, kí ni length ẹ, because wọn ò sí ní Nàìjíríà tó wà. Tó bá ra nǹkan lọ́wọ́ ẹ ní, tó bá need adjustment or tó bá need kíní kan, you can easily walk in there or send it back. But abroad, okay, tó o bá gbé débẹ̀, tó bá ń ṣe pé colour báyìí àbí pé kí ni size báyìí nǹkan, báwo ni wọ́n ṣe fẹ́ dá padà ládùúrú owó shipment tí wọ́n san? Owó tó fi ń ṣe shipment kò ń ṣe owó kékeré. So tíyàn bá fún wọn ọ̀, tíyàn bá farabalẹ̀ dá wọn lóhùn, kò tí ì pọ̀ jù. It is not too much. Ìwọ̀ntún ìwọ̀nsìn ni. Ṣùgbọ́n nígbà tó ti ń wò wípé, oh, ó possible ẹni tó ń bẹ̀ sọ̀rọ̀ tó wà l'abroad go possible pé kí n náwó lọ́wọ́ jù lọ, so kò máa dá lóhùn sharply ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká tún máa appreciate àwọn tó wà l'abroad tí wọ́n ń patronize àwọn tó wà ní ilé ni. Ó yẹ ká máa appreciate wọn ni. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, ibi mélòó náà ló ń fẹ́ máa wọ native lọ níbẹ̀ yẹn? But for them to still patronize, tí wọ́n ti ẹ̀ rojú owó shipment yẹn lásán, lèmi máa ń pity wọn ni o. Mo tún máa ń yìn wọ́n gan ni. Kò kí ń ṣe pé bóyá wọ́n ní owó ju èèyàn lọ, àbí wọ́n ga ju èèyàn lọ, àbí status wọn ti high ju tèèyàn lọ. Kò rí bẹ́ẹ̀ rárá rárá, kò rí bẹ́ẹ̀ rárá rárá. The fact wípé wọ́n ti ẹ̀ rà á, wọn ò rojú owó shipment, òun ṣòwò kékeré. Compare pé tó bá wà ní ilé, ṣebí tó bá wà nílé, wọ́n lè wọ mọ́tò kan, wọ mọ́tò lọ sọ́dọ̀ ẹ̀ lọ rà. Wọ́n lè order ẹ̀ kan, kó send ẹ̀, kó sanwó delivery man bóyá 2,000 àbí 3,000, ṣó tán. Tó bá tiẹ̀ ní fault gan, delivery guy yẹn tún lè wá báyìí, kó gbé padà, kó tún dá padà, kó tún gbé wá. Èló ni fẹ́ ná lówó delivery tó bá wà ní within Nàìjíríà? Àwọn gan lè wà ní Nàìjíríà gan kan tún rà jù bẹ́ẹ̀ lọ. So o ò lè máa fi ìyẹn máa fi máa compare. Ìyẹn ò mean pé wọ́n ní owó lọ́wọ́ ju àwọn tó wà Nàìjíríà lọ. Ìyẹn ò mean pé wọ́n ti gòkè ju àwọn tó wà Nàìjíríà lọ. Kò rí bẹ́ẹ̀ rárá rárá. But ipe wọ́n ti ẹ̀ rà á, wọn ò rojú owó shipment, wọn ò rojú gbogbo yẹn, wọ́n rà á. Ó yẹ ká yìn wọ́n díẹ̀, ó yẹ ká yìn wọ́n díẹ̀. I'm sorry or I'm not sorry, ìyẹn ò mean pé o right or wrong. Ìyẹn ò mean pé o wrong, wọ́n right. Ẹni tó bá ti gbé ọjà sílẹ̀, oríṣiríṣi ènìyàn, oríṣiríṣi ìwọ̀sí ńgbà míì ló máa rí nídìí ẹ̀. Tó o bá lówó lọ́wọ́ ju bó ṣe ń sọ pé o lówó lọ́wọ́, yóò ní máa jójó, yóò ní máa jó máa polówó aṣọ. Owó máa ti pọ̀ lọ́wọ́ ẹ̀, o ò ní máa jó polówó aṣọ. Tó bá lè clothe èèyàn kan fún 1 year, o ò ní máa disturb ara ẹ̀ pé o fẹ́ lọ ṣọ́ọ̀bù lójúmọ́ àbò pé o fẹ́, o ò ní láti disturb ara ẹ̀ náà. But nítorí tiwọn náà ló ṣe ń wo aṣọ yẹn náà tó fi wọ́n á mọ bí fitting yẹn ṣe rí kan tó rà á ní gbogbo ọrọ̀ ajé tí ìwọ wearables náà ń ṣe. Òun náà lọ́rọ̀ ajé tó ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tó máa gòkè débi tó gòkè téèyàn tó máa ní kó wálẹ̀ dẹ́ẹ̀dẹ́ẹ́. Social media wọn, social media lè gbéyàn ga in the next 1 seconds, ó dẹ̀ lè bá tèèyàn jẹ́ in the next 1 seconds. So ìwọ̀ntúnwọ̀nsì nìyẹn ń ṣe nǹkan. Ẹni tó bá ní ìgbéraga ò lè tajà, because tó o bá tajà, oríṣiríṣi orí gbígbẹ, orí tútù, orí ṣe kinní, gbogbo ẹ̀ ló máa wá bẹ́ẹ̀, ló máa wá patronize ẹ. Tó bá jẹ́yàn kan tó ń kanra àbó proud àbó ti lówó jù, ò ní gbọ́jà kalẹ̀. You will not do business, because tó bá ṣe business, ó má tètè kó gbá wọlé o. Mi ò dẹ̀ gbàdúrà kó gbá wọlé, ṣùgbọ́n ẹni tó ń rajà láti abroad, owó lọ́nà kò yí sí i. Owó shipment lásán gan-an tó máa tó fi ń gbọ́jà gan-an kò ń ṣe owó kékeré. Kò tíyàn bá yìn wọ́n, kò tí ì pọ̀ jù, kò tí ì ṣe kí ni, kò tí ì pọ̀ jù. Gẹ́gẹ́ bí Yorùbá sí Yorùbá, kò ì pọ̀ jù.
Before you mention wearables, tó máa ń attach prices mọ́ ọjà ẹ̀ ní on social media, whether Facebook or Instagram, on any item I post comes with a price tag. If you are buying from US, if you are buying from UK, buying from Canada, Shaki, Kishi, Benue, anywhere you are buying from, it is not my business. I have one price. Mi kì í wojú tag ọjà. Now, we have four customer representatives. Some people will trust us enough to send their money. Immediately they see what they want to do, tag ọjà. Now, Customer representatives. Some people will trust us enough to send their money. Immediately they see what they want to buy. On my send the one will keep for them. You say you don't trust me. No problems. We have an address that you can come to. But telling me that I must keep an item for you, I should appreciate the fact that you are calling from abroad. Auntie, forget abroad o. Kí lè mo sọ? Forget abroad. Àwọn tó wà Naija, wọ́n lówó, wọ́n ń ṣayé. À ń ṣayé, ìyà ò jẹ wá. This is hustle. This is hustle. The fact that I sell with dance does not mean that I have pleasure in doing this. Is like a calling. Yes, I get money from it. But there are some statements that will just trigger some things nínú èèyàn.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, let's be guided.
Ó máa ń ṣẹlẹ̀.
I'm not compelling anyone to send money to me. You want to send someone to the store, it is fine. But I'm not going to give anybody, I mean anybody or anyone, whichever English is correct, special preference. No. I'm not keeping an item until I see payments. Please be calling from Heaven Gates.
Ìyẹn ò nídìí kó ṣe fídíò jáde.
I'm not keeping an item. Auntie, mommy, mò ń wá sílùú òyìnbó, name the country. Tí màá kówó mi dání báyìí, tí màá wá ná cash, tí kò ṣe credit card. And I know people over there are working. Àwa náà bíbá à ń ṣiṣẹ́. Àwọn kan wà Nàìjíríà, wọ́n á ṣe owó aráàlú òyìnbó sí wẹ́wẹ́. Ẹ̀yin tèmi ní Nàìjà. Ìyá ayé àjọra wàá ra aṣọ 1 million without blinking.
Ẹ amọ̀ yẹn, amọ̀ yẹn. Yeah, we know that.
Tòótọ́ tí ò lọ school. We appreciate you. We know you are working hard to earn money. But please don't belittle us. Èèyàn kan béèrè aṣọ, ọmọ sọ fún wọn pé iye báyìí.
I don't think it's belittle.
Ẹ sọ pé, is it because I'm calling from the abroad? The abroad náà lọ́pẹ́ o. Ẹ̀kọ́ mi ò lọ school. Auntie mi abroad price. Check under the caption, the price is there. You see something you like on my page, you want to send your relative to the store, I cannot keep for you. When your relative comes, tó bá bá size yín wá rà, tó bá bá you pre-order. Mo ní aṣọ oníṣòwò, mo máa ń sọ, I can clothe you one year tí mi ní ṣẹ́ ojú. I don't have to go into the store and come back. Pick on the shelf. I know that there are a lot of scammers online. I'm not saying just me. But at the same time, don't come and fọwọ́ gún mi lójú wípé kí n tọ́jú aṣọ fún yín pamọ́pamọ́ ní tipátipá. Ẹ jọ̀ọ́, no. Enough of it. Ẹ jọ̀ọ́, ìyá aráàlú òyìnbó, it is enough. Enough of it.
Ó ti kó gbogbo àwọn aráàlú òyìnbó pọ̀.
Mi ní price méjì. Check on my page, the price is there.
Ó ti apologize.
Ẹ jọ̀ọ́, because ó wà annoying. Mi ìmọ̀ bóyá mi, I don't know if it's only me that has this experience. But the fact that ẹ wá lóyìnbó, ó máa wọ́n kẹ́ máa tẹ̀yọ̀ lọ́rùn mọ́lẹ̀ báyìí. Bí kí customer wà ní ṣọ̀bẹ̀, yóò attend to customer physically. "Madam, please, can I get back to you? I have this customer." Can't you tell your customer that you are talking to someone from abroad? Ṣé àwọn tó wà Nàìjíríà lẹ́jẹ̀ lọ́rùn ni? Ah, ẹ jọ̀ọ́, tó rí ẹ̀ síbẹ̀.
Hello guys, this is going to be a very quick show. In case you are hearing background noises of some music in the background, I am so sorry, and I am so sorry about any background noises that you might be hearing in this particular podcast. Ẹ má bínú, ibi tí mo wà wà noisy ni, wọ́n dẹ̀ ń ṣe party, òun ló fa ariwo tẹ́ bá máa gbọ́. Meanwhile, what is the meaning or the issue or the problem that has been going on on social media for quite some days about this issue of Mummy G.O, that different people are coming out to be saying her atrocities? She did this, she did that, she ṣe kinní kan, she used juju to tie somebody down in her church, she ṣe kinní kan. Since this woman came out and did an interview with BBC Yoruba and BBC Pidgin, you will see different people, and one Auntie Aduni came out to start talking about how one of her area sister is locked up in her church, how this one is tied up with the juju, how she ṣe kinní kan destroy this person's marriage, how she married off somebody's husband to somebody's wife, how she ṣe gbá, how she ṣàgbọ̀n. Different different people are coming out to be saying different different things about the woman and her church. Now, I am not supporting the woman or Mummy G.O because to me, I just believe she's a comedian. Like I normally say, you gbogbo yín kúkú mọ̀ pé I am not a religion person, so ṣùgbọ́n Mo fẹ́ wá wonder wípé if this woman did not, since tí Mummy G.O ti ń wá rọ̀fù ẹ̀ tó ti ń sọ jágbajàgba lẹ́nu láti jẹ́ ọjọ́ yìí, gbogbo yín ẹ̀ máa jáde, ẹ̀ máa sọ gbogbo atrocity, ẹ̀ máa sọ bó ṣe wà deadly, ẹ̀ máa sọ pé bó ṣe ń ṣe gbà. Ó wá ṣe interview jáde tán ní gbogbo yín ṣẹ̀ṣẹ̀ wá rántí látijọ́ tó ti ń ṣe atrocity yìí. You all didn't come out to make a video to talk about it so that any other people will not fall victims. Suddenly you all remembered she. You all remember atrocity. You all remember your area sister that is locked up in juju in her church. You just remember that of nowhere because she did an interview with BBC Yoruba. This woman video and the rough and the dagbadagba that she has been saying has trended for quite some months. You did not come out to talk about her then. But when she did interview with BBC Yoruba and BBC Pidgin, oh, you now remember that, and they came out to start talking about her ongoing this and that. She did this, she did that, she's this, she's ṣe kinní kan, ọ̀dọ́ kan ní, olè ní, amúrọ̀bà ní, igbá kan ní, àgbẹ̀ kan ní, kinní kan kinní kan kinní kan kinní kan. Látijọ́ tó ti ń ṣe gbogbo nǹkan tẹ́ ló ṣe yìí, ẹ̀ bọ́ta sọ̀rọ̀ o. Suddenly ẹ kàn sí ìwé kan ni ẹ ṣe rántí ẹ̀. I'm not supporting Mummy G.O. To me, like I said, I don't believe she's a comedian because ṣe mọ̀ pé mi ò ń ṣe religious person. She's just a comedian. Tó bá dẹ̀ tie anybody sílẹ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀, gullibility cannot be eradicated. Some people are born gullible. Honestly, some people are born gullible. Tẹ́ ẹ bá pariwo pariwo jọ̀ láti ń pariwo àwọn pásítọ̀ àtàwọn ṣọ́ọ̀ṣì yìí. Many many of you people will not hear. Ẹ ò ní gbọ́. Ẹ ò ní gbọ́ ni. Àtijọ́ ta ti ń pariwo ẹ̀, tá a ti ń sọ bá a ṣe ń sọ̀rọ̀ ní ìsinsìnyí, èèyàn kan sì máa pẹ̀lú gbogbo nǹkan tó ní woman ń ṣe, èèyàn kan sì máa gbé báàgì lọ lọ́sìn lọ ṣọ́ọ̀ṣì yẹn o. Wọn ò ní gbọ́. Tẹ́ ẹ pariwo di ọ̀la, wọn ò ní gbọ́. Wọ́n máa ní ajá tó bá fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àní religion ni wọ́n ti bẹ́ẹ̀ ni pé wọ́n ti ṣí orí ẹlòmíì, wọ́n ti kó sense ibẹ̀, wọ́n ti wá kó ọpọlọ ẹ̀mí sínú ẹ̀ ní lọ́rọ̀ wọn. Èmi ò wá mọ wáyé tí gbogbo ń ṣẹ̀ṣẹ̀ wá síwèé kan Mummy G.O. Ẹ ṣẹ̀ mọ̀ pé ó ṣe kinní kan ni, èèyàn burúkú ni, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ìgbà o, àwo o, ó da marriage èèyàn kan rú, ó fẹ́ yàn kan fún yàn kan, ó ṣe gbá. Ẹ lọ wo fídíò ṣọ̀ṣẹ̀, ẹ rérò tó kún bẹ̀ bámú. So ó rí gbogbo orí gbogbo wọn yẹn, ó rí gbogbo orí wọn mọ́lẹ̀ ni. Èní ló ti ń rí orí yín mọ́lẹ̀ ni. Ṣé ní lẹ́ẹ̀ tí ń rí orí àwọn èèyàn mọ́lẹ̀ ni? Na today, na today, suddenly you are making her popular more. To me o, you are all giving her the popularity. You are giving her the popularity. For you, tẹ máa rí nǹkan tí ò dáa, tẹ́ ẹ̀ ní pariwo síta kẹ́lòmíì máa fall victims. Ẹ máa dákẹ́, ẹ máa bò mọ́ra. Tó bá wá di wípé nǹkan ẹ̀mí ìgbẹ́ni yẹn bọ́ta, ẹ ṣẹ̀ṣẹ̀ wá rántí. Ṣé látijọ́ tẹ́ ti mọ̀ pé woman yóò ń ṣe èèyàn gidi, pé ó máa ń ro orí àwọn èèyàn mọ́lẹ̀, ẹ ò sọ̀rọ̀ kí ẹlòmíì kó má fall victims. Ó possible gbà tẹ́ ti rí pé ó ṣe sister yín mọ́lẹ̀ yẹn, kẹ́ ẹ ti jọ́te, kẹ́ ẹ ti sọ̀rọ̀. Maybe another person that she scattered their marriage would not have even stepped into that place, not to talk of that they will be go and meet that unfortunate situation in her hand. But you all will keep quiet. When it now turned to another thing, many people would have suffered, would have suffered. That's what I man so when you see something, you say something. Many, many people are born with that gullibility nítorí pé wọ́n ní sense. Ó yẹ ká máa yára wa ní sense ni. Tó bá rí nǹkan tí ò dáa, pariwo síta lẹ́sẹ̀kẹsẹ̀ so that ẹlòmíì ò ní lọ kó sí ní kòtò yẹn. Àwọn tó ń jáde, èmi kàn rí pé bí àbòsí wà nú ẹ̀ ní o, lèmi kàn rí sí o, àbòsí lèmi rí sí o. Mi ò ní èèyàn gidi ní Mummy G.O yìí o, kò ń ṣe èèyàn gidi, kò ń ṣe èèyàn gidi. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ pé kò ń ṣe èèyàn gidi, kí ló dé tẹ́ ẹ pariwo ẹ̀ síta? Kí ló dé tẹ́ ẹ dákẹ́ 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 tó fi wá rin orí àwọn èèyàn tó lọ́gbọ́n mọ́lẹ̀ kẹ́ tó wá bọ́ta sọ̀rọ̀? It's not like that. It's not like that.